Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 21 nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń ka Deuteronomy orí 6, Deuteronomy orí 7, Lúùkù orí 19 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 27. Lẹ́yìn náà a ka Orin Dáfídì orí 89. Jẹ́ kí a ṣí Bíbélì wa kí á jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Deuteronomy orí 6. Òfin ńlá. Ǹjẹ́ wọ̀nyí li òfin, ìlànà àti ìdájọ́ tí Olúwa Ọlọ́run yín ti pa láṣẹ láti máa kọ́ yín, kí ẹ̀yin kí ó lè máa ṣe wọ́n ní ilẹ̀ níbi tí ẹ̀yin gbé ń lọ láti gbà á. Kí ìwọ kí ó lè máa bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ, láti pa gbogbo ìlànà rẹ̀ àti òfin rẹ̀ mọ́ tí èmi fi fún ọ, ìwọ, àti ọmọ rẹ, àti ọmọ ọmọ rẹ, ní ọjọ́ ayé rẹ gbogbo, kí ọjọ́ rẹ kí ó lè pẹ́. Nítorí náà, gbọ́, Ísírẹ́lì, kí o sì máa kíyèsi láti ṣe é, kí ó lè dára fún ọ, àti kí ẹ̀yin kí ó lè máa pọ̀ sí i ní ọ̀pọ̀lọpọ̀, bí Olúwa Ọlọ́run àwọn baba rẹ ti ṣe ìlérí fún ọ, ní ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin. Gbọ́, Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Ọlọ́run kan ni. Kí ìwọ kí ó sì fi gbogbo àyà rẹ, àti gbogbo ọkàn rẹ, àti gbogbo agbára rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Àti ọ̀rọ̀ wọ̀nyí tí mo pa láṣẹ fún ọ lí òní kí ó máa wà ní àyà rẹ. Kí ìwọ kí ó sì máa fi wọ́n kọ́ àwọn ọmọ rẹ gidigidi, kí ìwọ kí ó sì máa fi wọ́n ṣe ọ̀rọ̀ ìsọ nígbà tí ìwọ bá jókòó nínú ilé rẹ, àti nígbà tí ìwọ bá rìn lí ọ̀nà, àti nígbà tí ìwọ bá dùbúlẹ̀, àti nígbà tí ìwọ bá dìde. Kí ìwọ kí ó sì so wọ́n mọ́ ọwọ́ rẹ fún àmì, kí wọn kí ó sì máa ṣe ọ̀já ìgbàjú níwájú rẹ. Kí ìwọ kí ó sì kọ wọ́n sára òpó ilé rẹ àti sára ìlẹ̀kùn ọ̀nà òde rẹ. Ìkìlọ̀ nípa ìwà àìgbọràn. Yóò sì ṣe, nígbà tí Olúwa Ọlọ́run rẹ bá mú ọ dé ilẹ̀ náà tí ó búra fún àwọn baba rẹ, fún Ábúráhámù, fún Ísákì àti fún Jákọ́bù, láti fún ọ ní ìlú tí ó tóbi tí ó sì dára, tí ìwọ kò mọ̀, àti ilé tí ó kún fún ohun rere gbogbo tí ìwọ kò kùn, àti kànga wíwà tí ìwọ kò wà, ọgbà àjàrà àti igi òróró tí ìwọ kò gbìn, nígbà tí ìwọ bá jẹ tán tí o bá sì yó. Kíyèsára rẹ kí ìwọ kí ó má ba gbàgbé Olúwa tí ó mú ọ láti ilẹ̀ Íjíbítì jáde wá, kúrò ní oko ẹrú. Bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ, kí o sì máa sìn ín, Kí o sì máa búra lí orúkọ rẹ̀. Ẹ̀yin kò gbọdọ̀ tọ ọlọ́run mìíràn lẹ́yìn nínú òrìṣà àwọn ènìyàn tí ó yí yín káàkiri, nítorí Olúwa Ọlọ́run rẹ, Ọlọ́run owú ni nínú yín. Kí ìbínú Olúwa Ọlọ́run rẹ kí ó má ba ru sí ọ, òun a sì run ọ́ kúrò lórí ilẹ̀. Ẹ̀yin kò gbọdọ̀ dán Olúwa Ọlọ́run yín wò bí ẹ̀yin ti dán an wò ní Massa, kí ẹ̀yin kí ó pa òfin Olúwa Ọlọ́run yín mọ́ gidigidi, àti ẹ̀rí rẹ̀ àti ìlànà rẹ̀ tí ó fi lélẹ̀ lé àṣẹ fún ọ. Kí ìwọ kí ó máa ṣe èyí tí ó tọ́ tí ó sì dára lí ojú Olúwa, kí ó lè dára fún ọ, àti kí ìwọ kí ó lè wọ ilẹ̀ rere nì lọ kí o sì gbà á, èyí tí Olúwa búra fún àwọn baba rẹ. Láti ti àwọn ọ̀tá rẹ gbogbo jáde kúrò níwájú rẹ, bí Olúwa ti wí. Nígbà tí ọmọ rẹ bá bi ọ́ léèrè lẹ́yìn ọ̀la wí pé, “Kí ni èrèdí ẹ̀rí àti ìlànà àti ìdájọ́ wọ̀nyí tí Olúwa Ọlọ́run fi lélẹ̀ lí àṣẹ fún yín?” Nígbà náà ni kí ìwọ kí ó wí fún ọmọ rẹ pé, “Ẹrú Fáráò li àwa ti ṣe ní Íjíbítì, Olúwa sì fi ọwọ́ agbára mú wa jáde láti Íjíbítì wá. Olúwa sì fi àmì àti iṣẹ́ ìyanu tí ó tóbi tí ó sì burú hàn lára Íjíbítì, lára Fáráò àti lára gbogbo àwọn ará ilé rẹ̀ lí ojú wa. Ó sì mú wa jáde láti ibẹ̀ wá kí ó lè mú wa wọ inú rẹ̀ láti fún wa ní ilẹ̀ náà tí ó búra fún àwọn baba wa. Olúwa sì pa á láṣẹ fún wa láti máa ṣe gbogbo ìlànà wọ̀nyí, láti máa bẹ̀rù Olúwa Ọlọ́run wa, fún ire wa nígbà gbogbo, kí ó lè pa wá mọ́ láàyè bí ó ti rí lí òní yìí. Yóò sì jẹ́ òdodo wa bí àwa bá ń ṣọ́ àti máa ṣe gbogbo òfin wọ̀nyí níwájú Olúwa Ọlọ́run wa bí ó ti pàṣẹ fún wa. Deuteronomy orí keje. Àwọn ènìyàn Olúwa. Nígbà tí Olúwa Ọlọ́run rẹ bá mú ọ dé ilẹ̀ náà níbi tí ìwọ gbé ń lọ láti gbà á, tí ó bá lé orílẹ̀-èdè púpọ̀ kúrò níwájú rẹ, àwọn Hiti àti àwọn Girgaṣi àti àwọn Amori àti àwọn ará Kenaani àti àwọn Periṣi àti àwọn Hifi àti àwọn Jebusi, orílẹ̀-èdè méje tí ó pọ̀ tí ó sì lágbára jù ọ́ lọ. Nígbà tí Olúwa Ọlọ́run rẹ bá fi wọ́n lé ọ lọ́wọ́, ìwọ ó sì kọlù wọ́n, kí o sì run wọ́n pátápátá. Ìwọ kò gbọdọ̀ bá wọn dá májẹ̀mú, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣàánú fún wọn. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ bá wọn dá àna. Ọmọbìnrin rẹ ni ìwọ kò gbọdọ̀ fi fún ọmọkùnrin rẹ̀, àti ọmọbìnrin rẹ̀ Ni ìwọ kò gbọdọ̀ mú fún ọmọkùnrin rẹ. Nítorí pé wọn ó yí ọmọkùnrin rẹ padà láti máa tọ̀ mí lẹ́yìn, kí wọn kí ó lè máa sin ọlọ́run mìíràn, ìbínú Olúwa ó sì ru sí yín, òun a sì run ọ́ lójijì. Ṣùgbọ́n báyìí li ẹ̀yin ó fi wọ́n ṣe, ẹ̀yin ó wó pẹpẹ wọn, ẹ ó sì bi ọ̀wọ̀n wọn lulẹ̀, ẹ ó sì ké igbó òrìṣà wọn lulẹ̀, ẹ ó sì fi iná jó gbogbo ère fífín wọn. Nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. Olúwa Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀ ju gbogbo ènìyàn lọ tí ń bẹ lórí ilẹ̀. Olúwa kò fi ìfẹ́ rẹ̀ sí yín lára, bẹ́ẹ̀ ni kò yàn yín, nítorí tí ẹ̀yin pọ̀ ní iye ju àwọn ènìyàn kan lọ, nítorí pé ẹ̀yin li ó tilẹ̀ kéré jù nínú gbogbo ènìyàn. Ṣùgbọ́n nítorí tí Olúwa fẹ́ yín àti nítorí tí òun fẹ́ pa ara tí ó ti bú fún àwọn baba yín mọ́, ni Olúwa ṣe fi ọwọ́ agbára mú yín jáde, ó sì rà yín padà kúrò ní oko ẹrú, kúrò ní ọwọ́ Fáráò ọba Íjíbítì. Nítorí náà kí ìwọ kí ó mọ̀ pé Olúwa Ọlọ́run rẹ, òun li Ọlọ́run, Ọlọ́run olóòótọ́ tí ń pa májẹ̀mú mọ́ àti àánú fún àwọn tí ó fẹ́ ẹ, tí wọ́n sì pa òfin rẹ̀ mọ́ dé ẹgbẹẹgbẹ̀rún ìran, tí ó sì ń san án padà fún àwọn tí ó kórìíra rẹ̀ ní ojú wọn, láti run wọ́n. Òun kì yóò jáfara fún ẹni tí ó kórìíra rẹ̀, òun ó san án fún un lójú rẹ̀. Nítorí náà, kí ìwọ kí ó pa òfin, àti ìlànà, àti ìdájọ́ mọ́ tí mo pa láṣẹ fún ọ lí òní láti máa ṣe wọ́n. Ìbùkún tí ó wà nínú ìgbọràn. Yóò sì ṣe, nítorí tí ẹ̀yin fetí sí ìdájọ́ wọ̀nyí tí ẹ sì ń pa wọ́n mọ́ tí ẹ sì ń ṣe wọ́n, ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò máa pa májẹ̀mú àti àánú mọ́ fún ọ tí ó ti búra fún àwọn baba rẹ. Òun ó sì fẹ́ ọ, yóò sì bùkún ọ, yóò sì mú ọ bí sí i. Òun ó sì bùkún ọmọ inú rẹ, àti èso ilẹ̀ rẹ, ọkà rẹ, àti ọtí wáìnì rẹ, àti òróró rẹ, ìbísí màlúù rẹ, àti àwọn ọmọ agbo àgùntàn rẹ, ní ilẹ̀ náà tí ó ti búra fún àwọn baba rẹ láti fi fún ọ. Ìwọ ó jẹ́ ẹni ìbùkún ju gbogbo ènìyàn lọ, kì yóò sí akọ tàbí abo nínú yín tí yóò yàgàn, tàbí nínú ohun ọ̀sìn yín. Olúwa yóò sì gbá ààrùn gbogbo kúrò lọ́dọ̀ rẹ, kì yóò sì fi ọ̀kan nínú ààrùn búburú Íjíbítì tí ìwọ mọ̀ sí ọ lára, ṣùgbọ́n òun ó fi wọ́n lé ara gbogbo àwọn tí ó kórìíra rẹ. Ìwọ ó sì run gbogbo àwọn ènìyàn tí Olúwa Ọlọ́run rẹ yóò fi fún ọ.
Ojú rẹ kò gbọdọ̀ ṣàánú fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sin àwọn òrìṣà wọn, nítorí pé ìdẹ̀kùn li èyí nì yóò jẹ́ fún ọ. Bí ìwọ bá wí lí ọkàn rẹ pé, Àwọn orílẹ̀-èdè wọ̀nyí pọ̀ jù mí lọ, báwo li èmi ó ṣe lè lé wọn jáde? Kí ìwọ kí ó má ṣe bẹ̀rù wọn, ṣùgbọ́n kí ìwọ kí ó rántí dáradára ohun tí Olúwa Ọlọ́run rẹ ṣe sí Fáráò àti sí gbogbo Íjíbítì. Ìdánwò ńlá tí ojú rẹ rí, àti àmì, àti iṣẹ́ ìyanu, àti ọwọ́ agbára, àti nínà apá tí Olúwa Ọlọ́run rẹ fi mú ọ jáde. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run rẹ yóò ṣe sí gbogbo àwọn ènìyàn náà, ẹ̀rù ẹni tí ìwọ ń bà. Pẹ̀lúpẹ̀lú Olúwa Ọlọ́run rẹ yóò rán agbọ́n sínú wọn títí àwọn tí ó kù tí wọ́n sì fi ara wọn pamọ́ fún ọ yóò fi run. Kí ìwọ kí ó má ṣe fòyà wọn, nítorí tí Olúwa Ọlọ́run rẹ ń bẹ láàárín rẹ, Ọlọ́run tí ó tóbi, tí ó sì lẹ́rù. Olúwa Ọlọ́run rẹ yóò ti àwọn orílẹ̀-èdè náà jáde díẹ̀díẹ̀ níwájú rẹ, kí ìwọ kí ó má ṣe run wọ́n tán lẹ́ẹ̀kan, kí ẹranko ìgbẹ́ kí ó má ba pọ̀ sí ọ. Ṣùgbọ́n Olúwa Ọlọ́run rẹ yóò fi wọ́n lé ọ lọ́wọ́, yóò sì fi ìparun ńlá pa wọ́n run, títí wọn ó fi run. Òun ó sì fi àwọn ọba wọn lé ọ lọ́wọ́, ìwọ ó sì pa orúkọ wọn run kúrò lábẹ́ ọ̀run. Kò sí ọkùnrin kan nínú wọn tí yóò lè dúró níwájú rẹ, títí ìwọ ó fi run wọ́n tán. Ère fífín òrìṣà wọn ni kí ẹ̀yin kí ó fi iná jó. Ìwọ kò gbọdọ̀ ṣe ojúkòkòrò fàdákà tàbí wúrà tí ń bẹ lára wọn. Bẹ́ẹ̀ ni kí o má ṣe mú un fún ara rẹ, kí ó má ba di ìdẹ̀kùn fún ọ, nítorí pé ohun ìríra ni sí Olúwa Ọlọ́run rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ mú ohun ìríra wá sínú ilé rẹ, kí ìwọ kí ó má ba di ẹni ìfibú bí rẹ̀. Ṣùgbọ́n kí ìwọ kí ó kórìíra rẹ̀ pátápátá, kí ìwọ kí ó sì kà á sí ohun ìríra pátápátá, nítorí pé ohun ìyàsọ́tọ̀ ni. Ìyìnrere ti Lúùkù orí 19, à á kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 27. Jésù sì wọ Jẹ́ríkò lọ, ó sì ń kọjá láàárín rẹ̀. Sì kíyèsi i, ọkùnrin kan wà tí à ń pè ní Sákéù, ó sì jẹ́ olórí agbowó òde kan, ó sì jẹ́ ọlọ́rọ̀. Ó sì ń fẹ́ láti rí ẹni tí Jésù í ṣe, kò sì lè rí i, nítorí ọ̀pọ̀ ènìyàn, àti nítorí tí òun ṣe ènìyàn kúkúrú. Ó sì súré síwájú, ó gun orí igi síkámórè kan kí ó ba lè rí i, nítorí tí yóò kọjá lọ níhà ibẹ̀.
Nígbà tí Jésù sì dé ibẹ̀, ó gbé ojú sókè, ó sì rí i, ó sì wí fún un pé, Sákéù, yára, kí o sì sọ̀kalẹ̀, nítorí èmi kò lè ṣàì wọ̀ ní ilé rẹ lónìí. Ó sì yára, ó sọ̀kalẹ̀, ó sì fi ayọ̀ gbà á. Nígbà tí wọ́n sì rí i, gbogbo wọn ń kùn, wí pé, ó lọ í wọ̀ lọ́dọ̀ ọkùnrin tí í ṣe ẹlẹ́ṣẹ̀. Sákéù sì dìde, ó sì wí fún Olúwa pé, Wò ó, Olúwa, ààbọ̀ ohun ìní mi ni mo fi fún tálákà. Bí mo bá sì fi ẹ̀sùn èké gba ohun kan lọ́wọ́ ẹnikẹ́ni, mo san án padà ní ìlọ́po mẹ́rin. Jésù sì wí fún un pé, Lónìí ni ìgbàlà wọ ilé yìí, níwọ̀n bí òun pẹ̀lú ti jẹ́ ọmọ Ábúráhámù. Nítorí Ọmọ Ènìyàn dé láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là. Nígbà tí wọ́n sì ń gbọ́ nǹkan wọ̀nyí, ó fi ọ̀rọ̀ kún un, ó sì pa òwe kan, nítorí tí ó súnmọ́ Jẹ́ríkò, àti nítorí tí wọ́n ń rò ó pé, ìjọba Ọlọ́run yóò farahàn nísinsìnyí. Ó sì wí pé, Ọkùnrin ọlọ́lá kan re ìlú òkèèrè lọ í gba ìjọba fún ara rẹ̀, kí ó sì padà. Ó sì pe àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ 10, ó fi mínà 10 fún wọn. Ó sì wí fún wọn pé, Ẹ máa ṣòwò títí èmi ó fi dé. Ṣùgbọ́n àwọn ọlọ́tọ̀ ìlú rẹ̀ kórìíra rẹ̀, wọ́n sì rán ikọ̀ tẹ̀lé e, wí pé, Àwa kò fẹ́ kí ọkùnrin yìí jọba lórí wa. Ó sì ṣe, nígbà tí ó gba ìjọba tán, tí ó padà dé, ó pàṣẹ pé kí a pe àwọn ọmọ ọ̀dọ̀ wọ̀n-ọn-nì wá sọ́dọ̀ rẹ̀ tí òun ti fi owó fún, nítorí kí ó lè mọ iye èrè tí olúkúlùkù fi ìṣòwò jẹ. Èyí èkínní sì wá, ó wí pé, Olúwa, mínà rẹ jèrè mínà 10 sí i. Ó sì wí fún un pé, O ṣeun, ìwọ ọmọ ọ̀dọ̀ rere, nítorí tí ìwọ ṣe olóòótọ́ ní ohun kínkínní, gba àṣẹ lórí ìlú 10. Èyí èkejì sì wá, ó wí pé, Olúwa, mínà rẹ jèrè mínà 5. Ó sì wí fún un pẹ̀lú pé, Ìwọ joyè ìlú márùn-ún. Òmíràn sì wá, ó wí pé, Olúwa, wo mínà rẹ tí ń bẹ lí ọwọ́ mi tí mo dì sínú gèlè. Nítorí tí mo bẹ̀rù rẹ, àti nítorí tí ìwọ ṣe òǹrorò ènìyàn, ìwọ a máa mú èyí tí ìwọ kò fi lélẹ̀, ìwọ a sì máa ká èyí tí ìwọ kò gbìn. Ó sì wí fún un pé, Lí ẹnu ara rẹ náà li èmi ó ṣe ìdájọ́ rẹ, ìwọ ọmọ ọ̀dọ̀ búburú. Ìwọ mọ̀ pé òǹrorò ènìyàn ni mí, pé èmi a máa mú èyí tí èmi kò fi lélẹ̀, èmi a sì máa ká Èyí tí èmi kò gbìn. Èéha sì ti ṣe tí ìwọ kò fi owó mi sí ilé èlé? Nígbà tí mo bá dé, èmi ìbá sì béèrè rẹ̀ tí òun ti èlé. Ó sì wí fún àwọn tí ó dúró létí ibẹ̀ pé, Ẹ gba mínà náà lọ́wọ́ rẹ̀, kí ẹ sì fi í fún ẹni tí ó ní mínà 10. Wọ́n sì wí fún un pé, Olúwa, ó ní mínà 10. Mo wí fún yín pé, ẹnikẹ́ni tí ó ní li a ó fi fún, àti lọ́dọ̀ ẹni tí kò ní, èyí náà tí ó ní li a ó gbà lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀tá mi wọ̀n-ọn-nì tí kò fẹ́ kí èmi kí ó jọba lórí wọn, ẹ mú wọn wá ìhín yìí, kí ẹ sì pa wọ́n níwájú mi. Orin Dáfídì orí 89. Igbe fún ìrànlọ́wọ́. Ọlọ́run, gbà mí, nítorí tí omi wọ̀n-ọn-nì wọ inú lọ sí ọkàn mi. Èmi rì nínú irà jíjìn, níbi tí ibùdúró kò sí. Èmi dé inú omi jíjìn wọ̀n-ọn-nì, níbi tí ìṣàn omi ń sàn bò mí lórí. Agara ẹkún mi dá mi, ọ̀fun mi gbẹ, ojú kún mi nígbà tí èmi dúró de Ọlọ́run mi. Àwọn tí ó kórìíra mi láìnídìí ju irun orí mi lọ, àwọn tí ń ṣe ọ̀tá mi láìṣẹ̀, tí ìbá pa mí run, wọ́n lágbára, nígbà náà ni mo san ohun tí èmi kò mú. Ọlọ́run, ìwọ mọ wèrè mi, ẹ̀ṣẹ̀ mi kò sì lùmọ̀ kúrò lójú rẹ. Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, má ṣe jẹ́ kí ojú kí ó ti àwọn tí ó dúró dè ọ́ nítorí mi. Má ṣe jẹ́ kí àwọn tí ń wá ọ kí ó dààmú nítorí mi, Ọlọ́run Israẹli. Nítorí pé nítorí tìrẹ li èmi ṣe ń ru ẹ̀gàn, ìtìjú mi bò mí lójú. Èmi di àjèjì sí àwọn arákùnrin mi, àti àlejò sí àwọn ọmọ ìyá mi. Nítorí tí ìtara ilé rẹ ti jẹ mí tán, àti ẹ̀gàn àwọn tí ó gàn ọ́ ṣubú lù mí. Nígbà tí mo sọkún tí mo sì ń fi àwẹ̀ jẹ ara mi ní ìyà, èyí náà sì di ẹ̀gàn mi. Èmi fi aṣọ ọ̀fọ̀ ṣe aṣọ mi pẹ̀lú, mo sì di ẹni òwe fún wọn. Àwọn tí ó jókòó lí ẹnu-bodè ń sọ̀rọ̀ sí mi, èmi sì di orin àwọn ọ̀mùtí. Ṣùgbọ́n bí ó ṣe ti èmi ni, ìwọ li èmi ń gbàdúrà mi sí, Olúwa, ní ìgbà ìtẹ́wọ́gbà. Ọlọ́run, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, dá mi lóhùn nínú òtítọ́ ìgbàlà rẹ. Yọ mí kúrò nínú ẹrẹ̀, má sì ṣe jẹ́ kí èmi kí ó rì. Gbígbà ni kí a gbà mí lọ́wọ́ àwọn tí ó kórìíra mi àti nínú omi jíjìn wọ̀n-ọn-nì. Má ṣe jẹ́ kí kíkún omi Kí ó bò mí mọ́lẹ̀, bẹ́ẹ̀ ni kí o má ṣe jẹ́ kí ọ̀gbun kí ó gbé mi mì, kí o má sì ṣe jẹ́ kí ihò kí ó pa ẹnu rẹ̀ dé mọ́ mi. Olúwa, dá mi lóhùn nítorí tí ìṣeun ìfẹ́ rẹ dára, yípadà sí mi gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ìrọ́nú àánú rẹ. Kí o má sì ṣe pa ojú rẹ mọ́ kúrò lára ìránṣẹ́ rẹ, èmi sá wà nínú ìpọ́njú. Yára, dá mi lóhùn. Súnmọ́ ọkàn mi, sì rà á padà. Gbà mí nítorí àwọn ọ̀tá mi. Ìwọ ti mọ ẹ̀gàn mi àti ìtìjú mi àti aláìlọ́lá mi, gbogbo àwọn ọ̀tá mi li ó wà níwájú rẹ. Ẹ̀gàn ti bà mí nínú jẹ́, èmi sì kún fún ìkáàánú, èmi sì wòye fún ẹni tí yóò ṣàánú fún mi, ṣùgbọ́n kò sí, àti fún àwọn olùtùnú, èmi kò sì rí ẹnìkan. Wọ́n fi òróró fún mi pẹ̀lú lí ohun jíjẹ mi, àti lí òǹgbẹ mi wọ́n fún mi lí ọtí kíkan ní mímu. Jẹ́ kí tábìlì wọn kí ó di ìkẹ́kùn níwájú wọn, fún àwọn tí ó wà ní àlàáfíà, kí ó sì di okùn dídẹ. Jẹ́ kí ojú wọn kí ó ṣú, kí wọn kí ó má ríran, kí o sì máa mú ẹ̀gbẹ́ wọn gbọ̀n nígbà gbogbo. Da ìrunú rẹ sí wọn lórí, sì jẹ́ kí ìkáàánú ìbínú rẹ kí ó lé wọn bá. Jẹ́ kí ibùjókòó wọn kí ó di ahoro, kí ẹnikẹ́ni kí ó má ṣe gbé inú àgọ́ wọn. Nítorí tí wọ́n ṣe inúnibíni sí ẹni tí ìwọ ti lù, wọ́n sì ń sọ̀rọ̀ ìbìnújẹ́ ti àwọn tí ìwọ ti ṣá lé ọgbẹ́. Fi ẹ̀ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀ wọn, kí o má sì ṣe jẹ́ kí wọn kí ó wá sínú òdodo rẹ. Nù wọ́n kúrò nínú ìwé àwọn alààyè, kí a má sì kọ̀wé wọn pẹ̀lú àwọn olódodo. Ṣùgbọ́n tálákà àti ẹni ìkáàánú li èmi, Ọlọ́run, jẹ́ kí ìgbàlà rẹ kí ó gbé mi lékè. Èmi ó fi orin yin orúkọ Ọlọ́run, èmi ó sì fi ọpẹ́ gbé orúkọ rẹ̀ ga. Èyí pẹ̀lú ni yóò wu Olúwa ju ọ̀dà màlúù tàbí akọ màlúù lọ tí ó ní ìwo àti bàtà ẹsẹ̀. Àwọn onírẹ̀lẹ̀ yóò rí èyí, inú wọn ó sì dùn, ọkàn ẹ̀yin tí ń wá Ọlọ́run yóò sì wà láàyè. Nítorí tí Olúwa gbóhùn àwọn tálákà, kò sì fi ojú pa àwọn ará túbú rẹ̀ rẹ́. Jẹ́ kí ọ̀run òun ayé kí ó yìn ín, òkun àti ohun gbogbo tí ń rákò nínú wọn. Nítorí tí Ọlọ́run yóò gba Síónì là, yóò sì kọ́ ìlú Júdà wọ̀n-ọn-nì, kí wọn kí ó lè máa gbé ibẹ̀, kí wọn kí ó lè máa ní ní ilẹ̀ ìní. Irú ọmọ àwọn ìránṣẹ́ rẹ pẹ̀lú ni yóò máa jogún rẹ̀, Àwọn tí ó sì fẹ́ orúkọ rẹ ni yóò máa gbé inú rẹ. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.